Tó bá fún ìyá àwọn òbí ẹ̀ nísìnyí.
Ibẹ̀ náà ló máa ṣe omi sí.
Jọ, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ láàárín wa àtìyàwó ẹ̀? Torí pé oyún àkọ́kọ́ bàjẹ́, ẹ̀kejì bàjẹ́, ẹ̀kẹta bàjẹ́, kó tẹ̀ wá yé mi wọ́n sí.
Ọpọlọ títí ẹ ilà káyé ò sọ pé ó yẹ kó tètè jí, kó lè tètè ṣe gbogbo iṣẹ́ ilé tán. Ṣé tó bá pé wọ́n ti jí láti fi 3 o'clock, tó ti fọṣọ tí mo ní pé kò fọ̀, tó fọṣọ tó bọ́ sínú bedroom, tó fọ bedroom fún mi, tó kúrò mẹ́, tó bọ́ sí kitchen, tó clean kitchen, tó wá bọ́ sí sitting room, tó ṣé títí 6 o'clock ọ̀ tí ní ṣe gbogbo iṣẹ́ ẹ̀ tán?
Àǹtí, three yẹn náà, oorun kùn mí, mo ṣì ń sùn lọ́wọ́ nígbà yẹn.
Ọmọ yìí ni òṣèré bá ṣe jí láàárọ̀ yìí báyìí, tẹ bá rí gbogbo ara ẹ̀ láti ojú oorun tó ti jí, kókó ṣe lálẹ́ àná, ṣùgbọ́n lálẹ́ àárọ̀ yìí níṣẹ́ ló dàbí ìgbà tẹ́ pé wọ́n nà báyìí ní gbogbo ara.
Àbúrò ìjẹ́ kó gbẹ́nu orí burúkú ẹ̀ sàn.
Àdúrà nǹkan tó ń ṣẹlẹ̀ yìí àti nǹkan tí mò ń gbọ́ ń ta, ṣé kò yín pé bí a bí pé òun fi kínní òfin dọ́gbọ́n sọ̀rọ̀ ẹ̀?
Olè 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 ìyá.
Afẹ́fẹ́ ti fẹ́, adẹ̀ ti rí fùrọ̀ adìyẹ. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń joyún ìyàwó mi mu, gbogbo ẹ̀ pátápátá ni mo ti rí.
Ó fọkọ ṣẹlẹ̀ lóko ìrántí mọ̀ bàbá lákùn bàbá ńlá bàbá ẹ̀ wo ló ti fi owó ra kọ́ọ̀pù rí.
Ọmọ ọ̀dọ́ yín kọ́, Àṣàbí, ṣé kò sí problem ṣá?
Ọmọ dáadáa ni, ọmọ dáadáa làṣàbí.
Àǹtí, wọ́n mú mi bí àbúrò wọn ni, wọn ò febi pa mí, wọn ò pariwo mọ́ mi, wọn ò nà mí, wọ́n fún mi lóúnjẹ, wọ́n tọ́jú mi dáadáa ni.
Mo mọ̀ pé tó bá tásìkò, èyí tó máa dúró tì wá, tó máa bá wa kalẹ̀, èyí tó máa gbẹ̀yìn tẹ́yìn wá ṣe.